Ààrẹ Tinubu tún ti forúkọ àwọn mínísítà míì ránṣẹ́ o. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀, ẹ̀yin náà tún mọ̀ wò ó, Oyètọ́lá, Bàgúdù, Màtáwàlé, Ọlọ́run o. Àwọn èèyàn ní ex-governor, gbogbo wọn ló tún wà ńbẹ̀. Àròpọ̀ àwọn èèyàn tuntun náà ń kó bọ̀ ní ẹgbọ́n. Orúkọ àwọn èèyàn tuntun tí ó di mínísítà, Bàgúdù ń bẹ ńbẹ̀. Tí ẹ rántí Bàgúdù? Gbàgúdù sì náà ń pè ní. Oyètọ́lá Tọ̀sùn ń bẹ ńbẹ̀ o. Oyètọ́lá ó wà ńbẹ̀. Gèdáhùn ìyẹn náà ń bẹ ńbẹ̀. Ẹ wá wò, wọn ò dà kọ gbogbo wọn fẹ́yìn èèyàn, wọn kò gbé yín débẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé latest update bó bá ti ń balẹ̀ làwa mú wá lọ́dọ̀ tiwa. Ẹ kúkú jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan o. Mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ. Wò ẹ wò ẹ̀yin èèyàn, lọ́sàn-án òní mọ̀ ní o, làárẹ̀ Tinubu ló bá mọ̀ tó forúkọ àwọn èèyàn míì sọwọ́ o sílé ìgbìmọ̀ asòfin, ìyẹn àwọn sẹ́nẹ̀tì, wípé àwọn èèyàn yìí ní ó tún jẹ́ ní ó jẹ́ mínísítà o. Wọ́n ka orúkọ wọn, kódà ẹyọ kan ó dín lógún, ìyẹn 19 names, òun ni wọ́n tún fi sọwọ́ sí additional 38 èyí tí wọ́n ti fi sọwọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn wo wá làwọn èèyàn tuntun ọ̀hún tí wọ́n kó lọ? Kódà ẹni tó jẹ́ spíkà Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin tẹ́lẹ̀, Fẹ́mi Gbàjàbíàmílà, ló tún kó orúkọ ọ̀hún lọ o sọ́dọ̀ Akpabio lẹ́nìí. Ẹ wá mọ̀ wo àwọn orúkọ ọ̀hún o. Ahmed Tijani ńbẹ̀ńbẹ̀, Bọ̀sùn Tijani ìyẹn náà ńbẹ̀ńbẹ̀, Dr. Mariam Shetty ìyẹn náà ńbẹ̀ńbẹ̀ o, Ishaq Salako ara wọn mọ̀ ní Tijani o, Túnjí Aláùsá ńbẹ̀ńbẹ̀, Tanko Sununu ìyẹn náà ńbẹ̀ńbẹ̀ o, Adégbóyèga Oyètọ́lá ìyẹn gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun ńbẹ̀ńbẹ̀, Àtíkù Bàgúdù, ṣẹ́ ẹ̀ gbàgbé ìkan nínú àwọn gómìnà náà lókè ọya ni, Bello Matawalle òkè ọya náà mà ní, Ibrahim Gaidam former senator náà mà ní o, Simeon Bako Lalongi gómìnà tẹ́lẹ̀ ẹni Plateau, Lọlá Adéjọ ìyẹn náà ń bẹ lára wọn o, Shuaibu Abubakar, Tahir Mama ń bẹ lára wọn, Aliyu Sabi, Akali Ahmed, gbogbo wọn ni wọ́n ti forúkọ wọn ni wọ́n tó ti fi sọwọ́ báwọn tí ó jẹ́ mínísítà rèé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé ẹ gbogbo àwọn mínísítà náà tí wọ́n fi sọwọ́ tẹ́lẹ̀ yìí, oríṣiríṣi comment, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Bẹ́ẹ̀ bá kàn tí ẹ gbàgbé, ìkánkàn tí ẹ ń bẹ́nu àwọn mínísítà ọ̀hún, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bí léèrè pé bàbá, ọdún wo lẹ̀yin wọ primary school? Ó lọ́mọ ọdún 3 lòún ti ṣe tán, lòún ti parí primary school. Ọlọ́run kókó wa yọ. Ìkan náà tó ń bẹnu àwọn mínísítà tí wọ́n tún yàn náà, nígbà tí wọ́n ń bí léèrè ọ̀rọ̀, wọ́n ní sàtífíkèètì èyí tẹ́ gbé wá tó jẹ́ ti Grammar School tẹ́ gbé wá yìí, just two credit péré lẹ́ní mbẹ́, gbogbo ìyókù F9. Ń bi baba léèrè, ó ní òun ní mi lè ẹ bá kàn tí ẹ̀rọ rọ̀ tí baba ń sọ. Ìyẹn wá ń bi léèrè wípé bó o gan lẹ ṣe ráàyè tẹ́ fi wọ yunifásitì. Eléyìí mọ̀, oríṣiríṣi láti rí àwọn orúkọ míì tún ti jáde, àwọn SS governor, gbogbo wọn ni wọ́n kún bẹ̀. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe ń rí sí? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, protest ń lọ lọ́wọ́ nílùú Àbújá. Bákan náà, nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ààrẹ Tinubu ń bá àwọn òṣìṣẹ́, ń bá wọn, wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń jíròrò lórí ọ̀rọ̀ protest tó wáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ̀rọ̀ wípé Ọlọ́run má jẹ́ káwọn òṣìṣẹ́ ó gbàbọ̀dè. Èmi ò mọ̀ o, ṣùgbọ́n update èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni mo ní kí n sáré mú wá fún yín. Ṣé ẹ tún ti gbọ́n tí wọ́n ní wọ́n ṣe lórí social media? Wọ́n ní wọ́n regulate social media. Mo sì mú yẹn bọ̀ fẹ́yìn èèyàn wa. Ẹ à mẹ́wàá ń ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n regulate social media. Gbogbo àwọn ọ̀rọ̀ comment ẹ mọ́ sọ, bóyá tó bá yá, bóyá ẹ̀ ní ráyè sọmọ́ àti ìmọ̀ yìí tí ó jà sí ń bẹ̀. Ṣùgbọ́n àwọn mínísítà tuntun míì tí wọ́n tún fowó kọ wọn sọwọ́, tó fi sọwọ́ rèé o. Bello Matawalle, gómìnà àná, kódò ṣẹ̀ṣẹ̀ kú ńbẹ́ ni, Ibrahim Gandam, Simeon Bako, gbogbo àwọn tó ti darúgbó, gbogbo wọn yìí, èyí tó ti jẹ gómìnà ń bẹ́nu wọn, èyí tó ti jẹ sẹ́nétọ̀ ń bẹ́nu wọn, gbogbo wọn bí ìgbà tí wọ́n kàn ń rotate kinní yìí. Èèyàn kàkà tí ẹ̀ sọ ní ṣé kì í ṣe pàdípàdí ni wọ́n ń fi kinní yìí ṣe. Kọ́lọ́n kókó wa yọ. Ó ti di dandan, eégún tó bá ti jáde ó ti kúrò láì wò. Èmi kàn ní kí n mú wá fẹ́ yin èèyàn kẹ́yìn náà tún mọ̀ wípé àwọn mínísítà 19 míì wọ́n tún ti kórúkọ wọn o, wọ́n ti lọ kọ́ bá Akpabio wípé ó yẹ ẹ ṣe screening fún wọn kẹ́ ẹ bá wa yàn wọ́n. Bó lẹ tún ṣe ráwọn eléyìí sí?
Gbóyèga gómìnà àná, gbogbo wọn wọ́n ṣàwà ńbẹ̀. Bó lẹ ṣe rí sí, ẹ máa comment, ẹ máa ṣe kíni, kẹ máa share ẹ. Bẹ́ẹ̀ yìí ò bá sì tí ì subscribe sórí ìkànnì wa, bójú orí YouTube, ẹ subscribe, bá dẹ̀ jórí Facebook náà ni, ẹ follow wa ńbẹ̀. Ẹ wò ó, báwọn míín bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tiwa, á tún mọ́ mu wá fẹ́yìn èèyàn wa. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn.